Now spell baby.
BABY.
Uniform.
UNIFORM.
Kindness.
Ǹjẹ́ ìwọ kọ́ ni ìyá ẹ̀ ó jábọ́ sí kànáà ni ibi tó ti ń jó ijó eléégún káàkiri òkè pópó?
Did your mom ever fall into the canal?
Kéèyàn pààyàn, ẹ̀ṣẹ̀ tó jù ní níwájú Ọlọ́run. Ṣó yẹ ń sìn tó bá ṣẹ́ oyún yẹn, ṣó wà fún ti pààyàn yẹn, which means ó commit murder. Kò dẹ̀ da kéèyàn pààyàn, ṣó fẹ́ pààyàn.
Ẹ wo, ó tẹ́ mi lọ́rùn kí n pààyàn ju kéèyàn pa mí lọ.
Mo ṣe mistake ni.
Kò wé mi náà ṣayọ̀ mi ìfẹ́ àwọn ọmọ rẹ̀ wípé bí Olóò bá ṣe kọ́ tèmi lélẹ́yìí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ má fi mí lẹ̀ o.
A couple of friends just hanging out. I go wà ń bẹ́ẹ̀ tílẹ̀ fi mọ́ kan ní wá sùn díẹ̀ sí i kí n chill.
Just give me rice.
Rice. White rice, green rice, yellow rice, even get brown rice.
Any rice, any rice, I'm hungry.
Ọ̀fadà.
Ìyẹn wá lóńdó ló máa lọ ṣáṣàlejò lé àdúrọ̀fẹ́. All right, my love.
Kí ló lè máa rò tó yẹn tó ká ẹ lára?
Wà ó ṣe gọ̀ báyìí ná.
Gọ̀?
Yes.
Àṣé mo tiẹ̀ gọ̀?
Ó gọ̀, má bínú.
Ẹ má bínú mà.
Ọ̀rẹ́ ní ṣó ìrẹ́wọ̀ yẹn ní kí má bínú yẹn. Ọ̀rẹ́ ní jèrè ọmọ orí burúkú tá a sọ ìgò pàápàá.
Ó ṣe wáyé torí ó ti fi jára sínú ìgbésí ayé wa. Àwa pè ní Olúwafẹ́yìṣayọ̀mí.
Ọlọ́run tó wá fi eléyìí ṣayọ̀ fún wa, á wá fi sáyọ̀ náà láìpẹ́ láì jìnnà.
Olúwafẹ́yìṣayọ̀, ìwọ ni mo rí, ìwọ ló wù mí, ìwọ gan ni mo fẹ́, not your family.